Ilẹ̀ tí ò tójú wa ṣú ni ọ̀pọ̀lọpọ̀ wa ń rin òkùnkùn ẹ̀. Ọ̀rọ̀ wa di afọ́jú tó mú afọ́jú fọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ orírun ìṣòro tí a ní nílùú Nàìjíríà yẹn lápapọ̀. Àwọn kan ṣoṣo tó mọ ìṣòro tá a ní ni àwọn Fúlàní yìí. Lẹ́yìn àwọn Fúlàní ni àwọn àáfàá, àwọn ṣéwù nǹkan kan, àwọn ẹgbẹ̀rún kan akéwútọrọjẹ ọ̀lẹ àfàjò tó wà nílùú wa. Omi ẹkún máa ń pa mí, ẹkún máa ń gbọ̀n mí nígbà tí mo bá gbọ́ bí ọmọ tó pera ẹ̀ ní ọmọ káàárọ̀ oòjíire bá sọ̀rọ̀ lẹ́nu bí ọmọ àlè. Màá kàn wò ó wípé irú ayé wo ni àwa ọmọ káàárọ̀ oòjíire wá báyìí? Irú ìdàkudà wo la padà dà yìí? Báwo la ṣe wá di ọlọ́pọlọ jíjò báyìí? Báwo ni àwa ọmọ oníbíbí ire ṣe wá ń sọ̀rọ̀ lẹ́nu bí ọmọ àlè báyìí? Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa, a ti ń fojú wa kòǹgbà bí ojú àlá yìí, a ti ń rí gbogbo ẹ̀ báyìí. Má live in denial. Ohun tó ń fojú ara ẹ rí tó ń ṣẹlẹ̀ yìí náà ló ń ṣẹlẹ̀, ló fẹ́ ṣẹlẹ̀, ló máa padà ṣẹlẹ̀. Tó bá padà wá ṣẹlẹ̀ tán, èmi àti ẹ àti wá kó sí páńpẹ́ ni, àwa ní rọ́nà àbáyọ mọ́. Ẹ̀yin náà ẹ fojú ṣùrùkù wo ilẹ̀ Haúsá, Sẹ́ríkí ló ń jẹ níran wọn. Gbàtí Fúlàní gbé Ìsìláàmù dọ́dọ̀ wọn, wọ́n jọ di pàǹpá pa àwọn ọba wọn, lé wọn kó lórí oyè, lé àwọn ọmọ ọba wọgbó. Èyí tó lè pa wọ́n pa, èyí tó lè kọ́tàlà wọ́n kọ́tàlà wọn, wọ́n Èkìtì lóhùn wọn, wọ́n dúnbù wọn, gé wọn lọ́rùn, gé wọn lápá, gé wọn lẹ́sẹ̀. Wọ́n wá gbé sẹ̀ríà fún wọn. Kò sí ìran ọmọ Haúsá kan tó jọba nílẹ̀ Haúsá mọ́. Kò sí ìran ọmọ Haúsá kan tó jẹ governor nílẹ̀ Haúsá mọ́. Kò sí ìran ọmọ Haúsá kan tó jẹ president láti ilẹ̀ Haúsá mọ́. Fúlàní ní gbogbo wọn. Kí lẹ rò pó fà á? Fúlàní yóò dẹ̀ tó kankan nínú population àwọn Haúsá. Ìran kékeré ni ìran Fúlàní, wọn ò pọ̀ rárá, wọn ò pọ̀ nǹkan kan. Báwo wá ni àwọn tí wọn ò tó kan ṣe wá ń darí yín? Nítorí pé kí ni? Ìsìláàmù tán gbé dání ni. Uromi 16, ìyẹn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn ẹbí wa, ọmọ ìyá wa nílùú Edo State, Ọba Àtọ́pẹ̀yẹ Ìṣẹ́. Mi ò kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ lórí eléyìí nítorí pé ọkàn mi wúwo, ẹ̀rù bà mí, inú ìpòrúru ọkàn ni mo wà. Mi ò tètè mọ̀ wípé ayé ìran ọmọ káàárọ̀ òjíire ti dìdàkudà tó yìí. Àmọ́ tí èèyàn bá ní kóun díjú bẹ́gi, yóò padà béèyàn mọ̀. Ẹ wò ó, tó ti jọ ń yé gbogbo wa bọ̀ báyìí. Mo ti sọ fún wa láìmọye ìgbà wípé àwọn Fúlàní ò já mọ́ nǹkan kan, wọn ò nítumọ̀ kankan. Àwa là ń fún wọn láàyè láti máa hùwàkíwà lórí ìlú wa, lórí ilẹ̀ wa, láàyè wa táwọn ò lè bá wọn dánrẹ́ wò. Ọmọ àlè ni wọ́n. Ẹ lọ wo ìtàn, kò sí ìjà tí àwọn Fúlàní àti Yorùbá jà tí ìran Yorùbá ò pa wọ́n nípasípayọ tàdé ṣẹ́gun. Ọmọ àlè tó ń ṣe bí akíkanjú lásánlàsán ni wọ́n o. Àìfẹnukò ló ń ṣe wá ní jàǹbá. Ẹ̀yin náà ẹ wo bí àwọn ọmọ ọkọ Uromi bí wọ́n ṣe pa àwọn Fúlàní yẹn nípakúpa. Ẹ wo bí àwọn Fúlàní ṣe fold tí wọ́n ká, tó wá wá emotional, tó wá kéyín sókè bí eyín àwàwà, tó wá ń pariwo. Ajá mọ ọmọ tiẹ̀ fún lọ́mú, àmọ́ ọmọ tí odò ọ̀yá kì lọ́rùn mọ́lẹ̀. Ní tẹ́ ń ṣe fún wa, àwa kàn ṣe kóńkó ló fún yín padà. Ẹ wá fi gbé sẹ́nu. Ṣèbí wọ́n máa ń ṣe gìràgìrà ni. Wọn bí wọn dá, wọn lè dúró wò ó tán. Nǹkan tí wọ́n ń lò ní ẹ̀sìn ìmàle láti instigate wa síra wa. Ẹ̀yin náà imagine kí àwọn Fúlàní láti ilẹ̀ Haúsá kan máa pariwo wípé kí àwọn Mùsùlùmí ilẹ̀ Yorùbá kan dìde sí ohun tó ṣẹlẹ̀ ní Uromi yìí, wípé kí ni kí àwa kọjú ìjà sí wọn níbẹ̀. Ìyẹn àwọn ọmọ ìyá tiwa Edo State, ìran Yorùbá ni wọ́n o, nítorí pé wọ́n pa àwọn ọ̀daràn, àwọn agbésùnmọ̀mí. Ẹ̀yin wá ní kí àwa máa para wa torí eléyìí. Èyí ṣe tí àwọn fúnra wọn ò kóra wọn sínú ọkọ̀ máa bọ̀ láti ilẹ̀ Haúsá wá sí ìlú Ìròmì kó wá jàjà yìí fúnra wọn? Àwọn ọ̀lẹ. Ẹ̀sìn ní power tí wọ́n ní, ẹ̀sìn ìmàle yẹn ni. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ka Kùránì fún ẹ lódìlódì, wọ́n máa bẹ̀rẹ̀ sí tú àdìsí fún ẹ ní tùkùtù, orí tiẹ̀ lè tẹ́lẹ̀, ẹ lè jọ kọjú ìjà síra yín. Torí pé kí ni ó wà nù Kùránì àtàdìsí wípé kí ni. Mo ti ń sọ lórí ìkànnì yìí lẹ́ẹ̀mọye ìgbà, mo máa ń ka Kùránì verse yẹn fún wa wípé kí ni tó ń bá gbéṣẹ́ rí àdè, ìdí tó fi ń gbéṣẹ́ rí àbọ̀ ni pé wọ́n fẹ́ kó o máa kọjú ìjà sáwọn ọmọ ìyá ẹ̀. Kùránì ti sọ, àdìsí ti sọ wípé ẹni tí ò bá ti ń ṣe ọmọ ìyá ẹ̀ nínú ẹ̀sìn kò ń ṣe ọmọ ìyá ẹ̀. Kò bá jẹ́ ọmọ bàbá ẹ̀, kò bá jẹ́ bàbá ẹ̀ gan, kò bá jẹ́ ìyá ẹ̀, kò bá jẹ́ ọmọ tó bí, tó bá ti kọ̀ tí ò ti bẹ́ẹ̀ ṣẹ̀sìn kan náà, tí ẹ̀ bá ti ń jọ ṣe ẹlẹ́sìn kan náà, ẹ gbọ́dọ̀ bára yín ṣe.
Tójú bá kú fírí, kẹ máa kọ́ tààlà, kẹ máa yégi tùlùmú, kẹ máa para yín nípakúpa, kẹ máa pa wọ́n, nítorí pé kíni? Allah sọ pé òun ti fi ẹ̀mí ìmàle gba pààrọ̀ gbogbo oríire, gbogbo ọlá tó fẹ́ nílé ayé. Olóhùn ti fi ra àlùjọ́nà fún ẹ lọ́run yípe so kó máa jà sójú ọ̀nà Allah lórí ilẹ̀ alààyè, kó máa pa àwọn èèyàn nípakúpa. Tó bá wá pa ẹ́ sójú ọ̀nà eléyìí, ó ní Allah sọ pé eléyìí ló lóore jù fún ẹ. Ìbá ṣe pé wọ́n bá wọn rìn, nítorí pé kíni? 72 virgins kan wà lọ́rùn, kó tètè wá gbà. Ó ní ètò tóun ní fún ẹ lélẹ̀. Ìyẹn verse yìí, iṣẹ́ ti rí a ti ń kígbe láìmọye ìgbà. Òun ni àwọn Fúlàní fi jókòó sókè ọ̀yà tó ń sọ fún àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá ìgbé kan lọ kọjú ìjà sí àwọn ọmọ ìyá tó jẹ́ ọmọ ìyá tiwa lẹ́dọ́, ìgbé torí pé kíni? Wọ́n pa àwọn Fúlàní ọ̀daràn. Àwọn ò sọ̀rọ̀ lórí crime pé kí ló dé tí àwọn kan tó ń ṣọmọ ìlú kan tó ń kó ìbọn káàkiri, tó ń ṣe ìbọn kìíní, kò ṣe ìbọn ẹyọ kan, kò ṣe méjì, kò ṣe mẹ́ta, ọ̀pọ̀lọpọ̀ ọ̀bọ̀n àtọ́ta àbọn àti ohun ìjà olóró lọ́ba lọ́wọ́ wọn. Ẹ̀yin ò sọ̀rọ̀ lórí ìyẹn nítorí pé kíni? Wọ́n máa ń hùwà pé mọ́tòmọ́tò ẹ̀sìn Islam yẹn, Allah ti sọ fáwọn pé gbogbo ẹ̀ṣẹ̀ táwọn bá ṣẹ̀ kò ní bí ọ̀run. Ìwọ mùsùlùmí tó bá pààyàn, kò sẹ́jọ́. Tó bá jẹ́ pé mùsùlùmí ẹgbẹ́ ẹ ló pa, ó kàn máa gba àwẹ̀ lábẹ́ ọ̀sẹ̀ kan, àbí kí ni, àbí kò sanwó ẹ̀jẹ̀ fún àwọn ẹbí tó pa ọmọ wọn. Táwọn ẹbí ẹ bá dàgbà pé àwọn onídìí owó tí o fẹ́ fáwọn, ló bá tán, kó bá lọ́lọ́ ẹni. So tí mùsùlùmí bá pa mùsùlùmí ẹgbẹ́ ẹ̀, kò sẹ́ṣẹ̀. Tí mùsùlùmí bá pa ìwọ tí ò kí ń ṣe mùsùlùmí, ládàá ni fún, oore ni fún, ó tún máa gba ráǹkì iwájú àlà. Ẹ̀yin wá ní pé wọn ò mọ nǹkan tó ń ṣe. Wọ́n wá ń sọ fún àwa káwa lọ kọjú ìjà sí àwọn Òròmí pé kí ni, wọ́n ti pa Fúlàní 16, wípé ká lọ kọjú ìjà sí wọn, ká máa pa wọ́n lọ. Ẹjọ́, ṣé ẹranko ló pè wá ní? Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Fún wọn tó bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ilé QTV ló ń pè bí báyìí, ilé ìmọ̀ ló ń pè bí, ilẹ̀ ìmọ̀ ló ń pè bí pẹ̀lú. A máa ń sọ̀rọ̀ nípa àlá Muhammadu, àdéhùn Kùránì, Saudi. A dẹ̀ máa ń sọ̀rọ̀ lórí ilẹ̀ káàrọ̀ òjìrì bí ó ṣe ní bàjẹ́. Ẹ̀tọ́ ọmọ káàrọ̀ òjìrì làwa ń gbà ń bí báyìí. Tó bá ti ń wọlé, máa subscribe, kò máa like lógúnlógún, kò máa like lọ́gbọ̀nlọ́gbọ̀n, kò máa share, kò máa comment, kalẹ̀ jẹ́ ọ̀dàgbà papọ̀. Ẹ lè máa pariwo wípé àwọn Yorùbá ò nífẹ̀ẹ́ ara wọn. Ṣèbí ẹni tí èèyàn bá súnmọ́ ló ń jarun pálù. Ọ̀rẹ́ ẹni tó jẹ́ ọ̀rẹ́ tiẹ̀, tó jẹ́ ọmọ ìyá tiẹ̀, tó jẹ́ alájọṣepọ̀ ẹ, kò sí bẹ́ẹ̀ ṣe ní jà náà ẹ jà. Ṣé ìwọ àti ọ̀tá ẹ, ẹ lè ẹ́ bàjá ni? Kí ló fẹ́ pa yín pọ̀? Ọ̀tá ni wọ́n pè náà. Ó kéré lóníkálukú máa ti máa ṣe kí ni láti máa wòra wọn, àtẹni tó rẹkùn àtẹni tó tẹkùn, òkèèrè lọ́tọ̀ máa wò náà. So tí àwa Yorùbá tá bá ń bára wa jà lórí nǹkan kan, ó normal. Ìyẹn kì í ṣe èpè, kì í ṣe àṣàsí, kì í ṣe ohun burúkú, kò í ṣe ohun tí ojú òrírí. Àmọ́ tó bá wá di pé kí ẹnìkan kó máa dẹ wá síra wa, àwa Yorùbá agbọ́njù yẹn lọ, à ń ṣòmùgọ̀, à ń ṣẹran. Àwọn Fúlàní wá fẹ́ lo ọ̀rọ̀ ẹ̀sìn láti gbẹ̀san pípa àwọn Fúlàní onígbèsùmọ̀mí tí wọ́n pa nípakúpa, ìpa ìfọ́náfọ́nṣu ní Uromi ní Edo State. Jọ, báwo ni ẹ̀yin kan ṣe máa máa kóra yín jọ sínú ọkọ̀ tírélà, tẹ́ ẹ wá to ohun ìjà olóró bí ìbọn, ọta ìbọn, àáké, àdá, kùmọ̀, ọkọ́, ọ̀bẹ, ọfà, tẹ́ wá tò sínú tírélà láti ilẹ̀ Haúsá wá sí ilẹ̀ Yorùbá? Wọ́n á dá ọkọ̀ wọn dúró, béèrè lọ́wọ́ wọn wípé kí ni, níbo lẹ́ ń lọ, níbo lẹ́ ti ń bọ̀? Wọn ò ṣe mí ní ṣe méjì, wọ́n sáré fa ọ̀bẹ yọ. Ìyẹn ló bí sísáàṣì ọkọ̀. Ìgbà tó máa sáàṣì ọkọ̀ wọn, ló bá bá ohun ìjà olóró rẹpẹtẹ ń bẹ́ẹ̀. Báwo leléyìí ṣe jẹ́? Ló bá di wòmí ń wẹ̀ àwọn ọmọ mi pápápá, wọ́n sáré ṣèdájọ́ fún wọn. Àwọn Fúlàní wá ń pariwo wípé ọdẹ ni wọ́n. Ṣé àwọn ọlọ́dẹ tó jẹ́ ti káàárọ̀ òjìrè, tó jẹ́ tiwantiwa, ṣé wọ́n lè kóra wọn sínú ọkọ̀ bí ẹgbẹ̀rún kan wá ní àwọn gbọ̀nà ilẹ̀ Haúsá lọ tìbọntìbọn, tàdátàdá, tàákétàáké, nígbà wọn fẹ́ lọ ṣọdẹ lọ́hùn? Ṣó ṣeé ṣe? Ṣé àwọn Fúlàní lè gbà nílé wọn lọ? Kódà àwọn Haúsá bọ́n ṣe gọ̀ tó yẹn, wọn ò lè gbà kán wá kóra wọn. So kò sọ̀rọ̀ lórí nǹkan tó sọ yẹn. Nǹkan kan tí àwọn Fúlàní yìí máa ń ṣe. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ̀ ṣàkíyèsí wípé tí àwọn Fúlàní yìí tán bá wà nípò ààrẹ, ìka kan ò ní wọ̀ wọ́n dì? Nígbà yẹn, tó bá sọ pé ààrẹ wọn Haúsá ni, wọ́n máa bẹ ẹ̀jà wípé ààrẹ àwọn ò kí ń ṣe Haúsá, Fúlàní ni. Ìwọ wá jẹ́ kí Fúlàní kan kó hùwà burúkú kan láàrin ìlú, kí wọ́n wá gbá mú, wọ́n máa sáré sọ pé kò ń ṣe Fúlàní, pé Haúsá ni. Nígbà tí wọ́n pa àwọn 16 ní ìlú Uromi ní ọjọ́ 29 oṣù kẹta ọdún 2025, àwọn Fúlàní sáré kéyín sókè bí eyín àwàwà wípé àwọn Haúsá ni wọ́n pa, wípé àwọn Haúsá wà law abiding, wípé kí ìjọba Ẹdó kó tètè ṣe nǹkan sí kíákíá, kí wọ́n mú àwọn ẹni tó hùwà yìí, kó fojú wọn, kó fi wọ́n jófin. Tó dẹ̀ jẹ́ wípé Àwọn Fúlàní ni àwọn wọ̀nyí tí wọ́n pa yìí. Kí lè tí wọ́n wá hide sábẹ́ Haúsá identity láti fi lè get justice fáwọn arábì? Kò sí Haúsá kankan nínú àwọn arábì tó pa, Fúlàní ni gbogbo wọn. Kò sí Haúsá kan tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, bí kì í ṣe àwọn Fúlàní yìí náà ló ń kéyìn sókè bí yín àwà tán pariwo. Ẹ̀yin lẹ ń pariwo pé Fúlàní, Haúsá náà pa ẹ̀ nígbà nǹkan kan. Haúsá ò dẹ̀ sọ̀rọ̀, Haúsá ò sọ pé wọ́n pa àwọn. Kò dẹ̀ lè jẹ́ pé Haúsá náà pa lóòótọ́ lóòótọ́ kí Fúlàní sọ̀rọ̀ sí, nítorí pé kí ni ibi tá fẹ́ gbin obì sí tẹ̀tẹ̀lẹ̀, obì wa lálẹ́ wù ń bẹ̀. Ẹni tá fẹ́ sunjẹ tẹ́tẹ̀lẹ̀ tó wá fi kó para, ṣèbí wọ́n ń fọgbọ́n gbọ́n reduce population àwọn Haúsá yẹn náà ni kọ́ lè fully take over. So wọ́n wá jẹ́jà pa Haúsá kan, ìran Fúlàní wo ló máa sọ̀rọ̀ rárá? Látijọ́ tó ti ń pa wá nílẹ̀ Yorùbá, despite fact pé àjọ ń ṣẹ̀sìn kan náà, ǹjẹ́ ṣé ẹ̀yin rí Fúlàní kankan tó sọ̀rọ̀ pé, "À, àwọn ọmọ ìyá wa Mùsùlùmí lẹ́ ń pa bẹ́ẹ̀ yẹn, ẹ má pa wọn mọ́"? Ǹjẹ́ ṣó ṣẹlẹ̀? Kò ṣẹlẹ̀. So Fúlàní ni ọmọ ìyá Fúlàní, Yorùbá gbọ́dọ̀ jẹ́ ọmọ ìyá Yorùbá. Ìwọ tó bá ti jẹ́ Yorùbá tó ti lọ́ tò sẹ́yìn Fúlàní, ó ti sọnù nìyẹn. Àwọn Fúlàní wọn ò gbọ́n tó àwọn ọmọ káàárọ̀ òjíire. Ẹ má jẹ́ kí wọ́n máa manipulate emotions wa. Ẹ má jẹ́ kí wọ́n máa dẹ wá síra wa látàrí pé wọ́n ń purọ́ tàn wá jẹ pé ẹ̀sìn kan náà la jọ ń ṣe. Látàrí ìdí èyí, tí wọ́n bá ti ṣe nǹkan tí ò dá fẹ́lẹ́ sí yẹn, kí ìwọ náà ṣe nǹkan 10 padà fún wọn. Má dáhùn. Ẹ̀yin náà, ẹ yé listen sí too much news, kí ẹ dẹ̀ yé wo too much videos online. Kò ní lè jẹ́ kí ẹ process nǹkan kan. Ìwọ kan náà ló wà lórí péjì tí wọ́n ń ṣe kí bọ́m̀bọ̀m. Ìwọ kan náà ló wà lórí ibi tí wọ́n ti ń ṣe kí wọ́n ti ń ṣàbòsí. Ìwọ ọkùnrin kan, orí ẹ̀ ti dàrú. Òòrẹ́ ni sọ fún ẹ pẹ̀lú gbogbo ariwo tá à ń pa yìí, ọ̀rọ̀ football ìwọ gbájúmọ́. Òdìjọ́ tí àwọn Fúlàní olórí burúkú wọ̀nyí tó ń bá balẹ̀ bàgẹ́ sínú ilé tiẹ̀, sáàárín ẹbí ẹ àti ìyàwó ẹ àtàwọn ọmọ ẹ obìnrin, tí wọ́n kó gbogbo yín sí sitting room, tí wọ́n wá ń ga pọ̀n sóbò àwọn ọmọ ẹ àti ìyàwó ẹ, wọ́n máa ṣe 20 sọmù fún wọn. Àwọn ọmọ ẹ ọdún 5 kankan, ọdún 3, ọdún 4 tí wọ́n ń wò ní ọmọ kéékèèké yẹn, òbò gidi ni àwọn ọmọ yẹn lójú àwọn Fúlàní. Wàá máa wá wo bí wọ́n ṣe ń ṣe kí ni tí wọ́n ṣe ń dó ìyàwó tiẹ̀ àtàwọn ọmọ yẹn síra wọn síra wọn. Ìgbà tí Fúlàní bá já irú àjálù báyìí sínú ilé ẹ̀, ara ẹ̀ máa balẹ̀ ńgbà yẹn, torí gbogbo ariwo tá à ń pa ẹ̀, nítorí pé ẹ̀yin kan wà, ẹ̀yà olórí burúkú ọmọ wọn kírun ní ìwà ìkà wà nù, ìwà ọ̀dájú wà nù yín. Àwọn Fúlàní ń hùwà burúkú tó tó yìí, ìwọ ò wà lè sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, wà máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti kó sọ́dọ̀ sọ́pọ́lọ́ ẹ̀. Fàdé ìran náà lè máa gbanú gbó, wà máa dájọ́ kà lẹ́nu, wà máa sọ̀rọ̀ ìkà tó ẹ̀kọ́ lé ẹ̀ lókùúta pa lẹ́nu, wà máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ìwọ nìkan ló dájú jù, tó dẹ̀ mọ̀ pé kò ṣàìsẹ́ni tí ò dájú. Èèyàn kàn ń wò pé kíní ló tọ́, kíní ni ò tọ́ lèèyàn wá ń ṣe. Fúlàní ń pa àwọn èèyàn ní gbèríko, ó dẹ̀ mọ̀, ó dẹ̀ ní power láti kó kàn like or kó kàn repost video, àbí kó kàn recommend àwọn èèyàn sí channel pé, "Ah, nǹkan báyìí ń ṣẹlẹ̀ níbí báyìí, kẹ́ lọ gbọ́ròyìn ní Ilé Kéwú TV, kẹ́ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀." Wọ́n máa mú ìròyìn wájúwájú wá fún yín kí ojú wa lè lápapọ̀. Ìwọ ṣe yẹn, wàá máa dá ṣèjọba. Ìjọ tí irú àjálù burúkú báyìí bá máa jálù ẹ̀, wàá wá ké òwà lẹ́yìn ọ̀gbà ẹlẹ́gbẹ̀ẹ́, nítorí pé kí ni wọ́n máa ń sọ pé àgbájọ ọwọ́ báyìí òun ló máa ń gbé ẹrù lórí, àpapọ̀ ọwọ́ òun dẹ̀ ló ń ṣẹ́gun ọ̀tá. Gbogbo ìgbà tí ìran ẹ bá ti nídìí ẹ̀, ò kí ń wà ńbẹ̀. Ìjọ tí ìwọ náà bá máa ní ìṣòro, ìran ẹ ò ní síbẹ̀ fún ẹ, nítorí pé kí ni wọ́n ní pé there is law of karma. Èmi nígbàgbọ́ pé ẹ̀san wà. Ọlọ́run Olódùmarè ò bí nǹkan kan, àmọ́ bí ẹ̀san. Ìgbà tó bá fi wọ́n ni Ọlọ́run náà fi máa wọ́n fẹ́ padà. Ó lè jẹ́ gbé ìran ẹ̀yà ẹ̀. Ó rọrùn fún Ọlọ́run Ọba Olódùmarè kó dá gbogbo ilé ayé ní àwọ̀ kan náà, ìṣe kan náà, ẹwà kan náà, àmọ́ ó ṣe wọ́n lónírúurú ran. Tó bá dé ilẹ̀ Haúsá, ó ní ohun tó nígbàgbọ́ nù ẹ̀. Ilẹ̀ Yíbò, ó ní ohun tó nígbàgbọ́ nù ẹ̀. Ilẹ̀ Yorùbá, ó ní ohun tó nígbàgbọ́ nù ẹ̀. China, India, Japan, oníkálukú wọn ló ní ohun tó nígbàgbọ́ nù ẹ̀, tí ìwà wa, ìsọ̀rọ̀ wa, ìṣesí wa, ìwò wa, appearance wa tí ò jọra wọn. Ó ṣe ó yí Ọlọ́run tó fi ṣe lè báyìí. Wọ́n wá ń ṣe nǹkan tí ò dá sí ẹ̀yà tiwọn. Ìwọ ò rí pé is a direct attack on your own existence, nítorí pé òun ríra ẹ bí òyìnbó, òun ríra ẹ bí Lárúbáwá, òun ríra ẹ bí Fúlàní, táwọn òde tó dẹ̀ pé ìran tiẹ̀ ló ń target tó fẹ́ pa ẹ̀. Ṣé tó bá rí ẹ sọ̀rọ̀ nípa ẹ tó wáyé kó sọ̀rọ̀ sí tọ́rọ̀ wà, wà máa fold, wà máa ká, wà máa wà bí ọmọ àlè tẹ́ra mọ́. Òṣèré tètè ya máa gbóhùn sókè báyìí bí gbogbo èèyàn ṣe ń pariwo. Ìwọ náà lọ sí platform kí a jọ máa fàájà, kí gbogbo wa máa kígbe síta, ká máa pariwo síta, ká máa lọgun, kí gbogbo wa jí. Ṣẹ́ẹ̀rí, ẹ máa wo gbogbo èyí tí àwọn ọba kọba àárín wa ń ṣe yìí o, bíi Dìgbòlugi ọba Abdulrasheed Adéwálé Olúìwò bó ṣe ń ṣe, má wò yẹn fún justification. Ọ̀pọ̀lọpọ̀ wa kò ní kàn ṣe nítorí pé ọ̀lẹ ni. Ẹni tíyàwó ẹ̀ fẹ́ kàn ń bọ́, ọpọlọ wo lo expect kó wà lórí irú ọkùnrin bẹ́ẹ̀? Ìbẹ̀rù ti pọ̀ jù, kò fẹ́ kú. Ẹ òun ṣe ẹ̀kọ́lé ni, ẹ ìyàwó òun lóyún, ẹ ìyàwó òun ṣe bímọ ni, ẹ ọmọ òun ṣe graduate ni, ẹ ọmọ òun ṣe gba visa Amẹ́ríkà ni, ẹ kò ṣàfẹ́. Ìbẹ̀rù ti pọ̀ jù, kò lè jà, kò fẹ́ kú, kò fẹ́ lọ ọ̀run, ó fẹ́ ju sáyé. Ihun tó dẹ̀ lè jẹ́ kó ju sáyé yìí ló ń threaten ní jíju sáyé yẹn tó lè sáré pa kìtì mọ́lẹ̀ kó bá gbogbo everybody gbárùkù tí kájọ lé ajogun Fúlàní ìdánù. Ìwọ ò fẹ́ máa dá live ìgbésí ayé peaceful life ní ìlú tí ò wà peaceful. Ṣé òun kò lè ṣe é ṣe? Ó lè ṣe é ṣe ni. Kí ló tó máa ń sọ pé olówó tó bá lówó lọ́wọ́, táwọn ọmọ tẹ̀ ń lọ school, tó dá àwọn tálíkà ládùúgbò táwọn òbí tí wọn ò ní kápá, ní tó bá ní nírànlọ́wọ́ kó tètè ṣe fún àwọn ọmọ tálíkà yẹn, káwọn ọmọ tálíkà yẹn náà lè bí sí, kọ́ lè nítumọ̀. Àwọn ọmọ àìjẹ́ bí àwọn ọmọ tálíkà yẹn náà padà bá yé ọmọ tiẹ̀ jẹ́. Bó ṣe jẹ́ nìyẹn. Ìbẹ̀rù ọ̀dà. Ẹ jẹ́ kí gbogbo wa dúró déédéé, ká dúró dọ́gbadọ́gba. Ilẹ̀ káàárọ̀ òjíire ò ní bàjẹ́, ká lè gbalẹ̀ wa padà lọ́wọ́ àwọn ajogun Fúlàní tó fẹ́ bà tiwa jẹ́, tó fẹ́ pa wá nípasípayọ kán gbalẹ̀ lọ́wọ́ wa. Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàárín wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Má bẹ̀rù, ọkùnrin ni ẹbí tó le láti ń bọ́kùnrin, ìran ọkùnrin ló ń jagun. Jọ, kí ló ń bá ẹ lẹ́rù lórí ikú gangan? Tó bá jáde nílé tí mọ́tò bá pa ẹ́ dànù nǹkan, ṣé ilé ayé máa parẹ́ ni? Àbí ìwọ rò pé àwọn ọmọ ẹ o àbí nǹkan kan ṣọ́ máa kú, wọ́n máa survive? Mo ti sọ fún wa, ẹ lọ máa ràbọn ọfà, ẹ máa ṣe oògùn ayẹta, àfọ̀ṣẹ, àlùwò, àlùkì. Ìwọ àgbẹ̀, odindi àgbẹ̀ o, tí Fúlàní fi màálù jókòó ẹ̀, ó wá kéyín sókè bí eyín àwàwà, bí ọ̀dẹ̀ tó jẹ́, tó ṣe bí ìran baba ńlá kó bàbá tiẹ̀ ṣe ń ṣe, ó wá sáré wá bá ìjọba wípé ẹ kí ìjọba gbà ẹ́ jọ. Ìwọ náà kàn gbé sínú làákàyè, ṣé ìjọba aráyè, ìjọba tó ń ronú bó ṣe máa kówó jẹ? Ojú tí ìjọba fi ń wo wá nílùú wa Nàìjíríà yẹn ni àwọn àgùntàn tí àwọn ń sìn, tí àwọn kan máa máa pa jẹ nígbà tó bá wù wọ́n. Nǹkan nídìí population wa fún ní ìdìbò lásán, ẹkú ẹyẹ okò kan wọn. Ní ti nítorí ìdìbò nìkan ni àwọn ìjọba Nàìjíríà ṣe ń sìn wá. Tí wọ́n sìn wá gan ni, àwa là ń sìn wọ́n, àwa là ń sìn wọ́n. Báwo ni ìwọ ṣe máa máa rò wípé kí ni ìjọba ló máa wá bá ẹ dáàbò bo oko ẹ̀gẹ́, oko iṣu, oko obì, oko kòkó, oko àlùbọ́sà, oko ata, oko ìrẹsì, oko kókò tó gbìnjọ yẹn jọ? Ṣé ìwọ ò tí rí pé animal talk, animal behaviour lélẹ̀? Wọ́n ti kó ọpọlọ ẹ kúrò, wọ́n ti kó sọ́dọ̀ sí Fúlàní fi màálù jókòó ẹ̀. O lè ṣe bí àwọn baba ńlá bàbá tiẹ̀ ṣe ń ṣe, kò jẹ́wọ́ wípé ọmọ kan ní oṣù ọmọ àlè wà ń dóde ìjọba jọ. Kí ló fẹ́ kí ìjọba ṣe gangan? Torí ọ̀rọ̀ ẹ ò yé mi. Ìwọ àgbẹ̀ tí Fúlàní fi màálù jókòó tiẹ̀, ṣé ìwọ ò lè wọ́n lẹ̀ sóko tiẹ̀ ni? Kí Fúlàní tó bá ti rìnrìn kùnrin wá sínú oko tiẹ̀ tó fi màálù jókòó ẹ, kí àrà kó sánpa wọn àti màálù, kó sánpa everything. Ẹ eléyìí ṣe difficult fún yín. Ẹ ṣàgbọ́ eléyìí tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ níwájúwájú yìí ní Southern Kaduna, bí àrà ṣe sánpa Fúlàní àtàwọn ogunlọ́gọ̀ màálù nígbà tí ó lọ fi màálù jókòó olóko, ojú ẹsẹ̀ gbogbo wọn kú síbẹ̀. Jọ, case wo níjọba fẹ́ bẹ́ẹ̀ fà lórí pé màálù kú sóko ẹ̀, èèyàn dẹ̀ kú sóko ẹ̀? Ṣé wọ́n ló pa ẹ̀? Kò sí nǹkan tíjọba máa bẹ́ẹ̀ fà. Tí gbogbo yín bá ti lè ń ṣe léyìí, tó fi màálù jókòó ẹ̀, tá ara sán pa wọ́n, tí wọ́n fi màálù jókòó lọ́sì, tá ara sán pa wọ́n, tí wọ́n fi màálù jókòó níwájú, tí ara sán pa gbogbo wọn, ìgbẹ́ àfẹ́wé gbogbo wọn sá lọ fúnra wọn naturally. Ìjọba fẹ́ mọ́gẹ́jì ọjọ́ ọ̀la tiyín káwọn fi lè máa sọ owó fún ọjọ́ ọ̀la àwọn àtàwọn ọmọ tiwọn. Ìwọ ń sì wà lọ́jọ́ ọ̀la, ìwọ àdúrú gbogbo investment tó ti ṣe lórí ẹbí ẹ̀, tó tọ́ àwọn ọmọ ẹ̀ dàgbà, ọkàn ẹ̀ ò tó wá balẹ̀ lọ́jọ́ alẹ́, nítorí pé anytime ni Fúlàní lè wọlé kán pa àwọn ọmọ ẹ̀, kán máa dán àwọn ọmọ ẹ̀ ní pàpàsúpé lójú ẹ̀ báyìí, kán máa gbá dọ́gì fún àwọn ọmọ tiẹ̀ lójú ẹ̀. Ṣé irú ìgbésí ayé tó fẹ́ gbé leléyìí? Kó o tètè dá sí ohun tó wà nílẹ̀ yìí, kó o tètè máa kígbe, kó o tètè máa jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé Islam is scam, Islam fake ni, irọ́ ló jẹ́ wà nínú Islam. Tójú gbogbo àwọn èèyàn wa bá là, tí wọ́n bá rí ẹ̀sìn fi dè wá, ìjà yẹn ó máa ṣe é jà fún gbogbo wa. Nítorí nsìn, nígbà táwa kan bá dìde pé a fẹ́ jà, àwọn mùsùlùmí àárín wa wọ́n pọ̀, wọn ò ní lè jà, nítorí pé wọ́n máa rí bẹ́ẹ̀ ni pé àwọn ń ṣe nǹkan tó against tí Allah pa àwọn láṣẹ láti ṣe, àwọn òdẹ̀ fẹ́ wọná. Wọ́n máa pàrọwà, wọn ò ní lọ wájú, wọn ní lọ ẹ̀yìn. Wọ́n máa rí pé kíní yóò dáa bọ̀, wọn ní sọ̀rọ̀ sí tọrọ, àwọn ò ní wá solution wa. Kẹ́ ẹ ṣe sùúrù náà, wọ́n máa sọ. Jọ, ṣé sùúrù ni ọ̀rọ̀ tó wà lẹ̀? Ẹ fi ìjọba lọ́rùn sílẹ̀, ìjọba òṣèlú ni wọ́n fi wá ṣe. Wọ́n mọ̀ wípé Fúlàní ló ń jẹ́ emir, governor nǹkan kan láti ilẹ̀ Haúsá.
Wọn ò lè fi gbogbo ara bá wọn jà látàrí ìdí èyí. Kódà àwọn olóṣèlú wa, wọ́n máa bá yín jà láti múnú àwọn Fúlàní dùn ni. Àwa la máa fún ilẹ̀ pinpin mọ́ àwọn Fúlàní burúkú yìí tí wọ́n fi máa filẹ̀ wa sílẹ̀. Orí everybody máa sáré pé lọ́wọ́ kan. Tí Fúlàní bá wọlé tọ̀ ẹ́, pa nípa kópakó, pa nípa sípayọ, kó lọ ju òkú ẹ̀ dànù sínú odò níbì kan, kò dẹ̀ máa wò ó ń tiẹ̀. Ẹ máa ṣọ́ àwọn Fúlàní yẹn pa níbikíbi tẹ́ bá ti pàdé wọn ní ẹsẹ̀ kùkù ìlú yín, tẹ́ bá ti bá wọn níbi tí wọ́n ti ń wà burúkú. Má wulẹ̀ péjọba, ẹ̀yin boys àdúgbò, ẹ gang up against wọn, kẹ́ lù wọ́n padà nù. Ẹ má wulẹ̀ ṣe fídíò ẹ má gbé sórí social media. Kẹ́ máa ṣọ́ wọn nípa sípayọ ní gbogbo gbùgbà tó ń wà nínú oko. Tẹ́ bá ti kẹ́fín wọn, ẹ̀yin ṣáà lọ ṣọ́ wọn pa, kẹ́ pa ogun wọn dànù. Ẹ dúró déédéé, kẹ́ dúró dọ́gbadọ́gba. Oǹdó ni, Ẹdó ni, Ògùn ni, Ọ̀yọ́ State ni, anywhere tí a bá ti ń bá àwọn Fúlàní ní kọ́ọ̀rọ̀ tí wọ́n gbé láàrin ìlú tí gbogbo ẹ̀dá ń gbé. Ṣẹ̀gbọ́n àwọn kan wà nù wọn, kò ṣe ogun náà ló bàjẹ́ o. Àwọn kan àtẹ pé iṣẹ́ ló ń ṣe, wọ́n ń ṣiṣẹ́ òòjọ́ wọn, wọ́n wà láàrin ìlú, àwọn èèyàn commit crime, àwọn èèyàn àní issue pẹ̀lú wọn. Ṣe rí àwọn tó fi inú ìlú ńlẹ̀ tó ń gbé nínú igbó, ó fi màálù jókòó, kò fi màálù jókòó, ẹ kàn bá wọn nínú igbó pé wọ́n jókòó níbì kan, wọ́n máa attack yín lóru, àwọn ló wá ń pa yín. Nítorí pé kí ni? Tẹ bá ti lọ sùn, ìgbà yẹn làwọn máa ń ṣe falàfòlò láàrin ìlú, tó wá ka yín mọ́lé, tó ń dún àwọn ìyàwó yín, àwọn ọmọ yín síra wọn, tó pa yín, tó kó oúnjẹ yín lọ, tó ń kó owó yín lọ, tó ń gbọ́kadà yín lọ. Ẹ bá ti ń bá wọn, tẹ ti ń rí ibi tí wọ́n ti ń wà nínú igbó, ẹ máa ṣọ́ wọn pa, kẹ máa remove wọn. Ẹ ní parọ́, ẹ má ṣe fídíò síta, ẹ má wulẹ̀ parọ́ sí social media. Tíṣẹ́ bá ń lọ, tọ́wọ́ bá ti ń kàn wọ́n, máa ní rí wọn mọ́, fúnra wọn lọ́ máa sá lọ. Ọ̀lẹ ni wọ́n. Tó bá jẹ́ pé ṣe ni wọ́n ń kó màálù jókòó ẹ tó ń sá lọ, kò lè lọ bẹ Ògún, Ṣàngó, kò bẹ lọ́wọ́ ẹ̀ sí wọn àti màálù wọn. Nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí kú bí ajá ṣe ń kú tòun tó gbóró, bí àgbò mọ̀mọ́ ṣe ń kú tòun tó yọ̀bọ̀yọ̀bọ̀ ẹnu ẹ̀, wọ́n sáwọ́ gbẹ̀, wọ́n wá bí ságbà. Ilẹ̀ káàrọ̀ òjìrì àṣekìdá nítumọ̀. Gbogbo eléyìí tá à ń ṣe yìí, à nídìí ariwo ti pọ̀ ju action lọ. Action ọ̀gọ̀ la nídìí. Ẹ bá ń dá sí ilé àfàwọn ará bíi, ẹ má ṣe fídíò, ẹ má gbé social media, àfẹ́ rí a máa máa mọ̀. Àwa kan wà lójú náà, a máa mọ̀ progress, a máa máa rí. Ẹ kọ́ rí pé wọn ò ní pààyàn mọ́ ni, ọwọ́ ti bà wọ́n nìyẹn. A ní nǹkan kan ní, a ní agbára ńlẹ̀ wa, ẹ jẹ́ ká lò ó. Ní táwa ń dọ̀lẹ, ìbẹ̀rù ti pọ̀ jù. Torí tó bá mú àdá tó pààyàn, tó ka ẹ mọ́bẹ̀ lẹ́jọ́, ok, àwọn tó wá ń pa yín, ẹjọ́ mélòó ló dá fún ọ, mélòó ló múnú kò sí. So ẹ̀yin náà ṣe padà fún wọn ní tíjọba ìlú yín gbọ́ ẹ̀sẹ̀ kẹsẹ̀ nìyẹn. Irú mẹ́yìn sìn ní tó ṣẹlẹ̀ mẹ́ẹ̀ ká ní kò ṣáàárín ìlú ló ti ṣẹlẹ̀ pé inú igbó lọ́kà àwọn bọ́ìsì ẹ̀ mọ́ tán pa wọn, kò sẹ́yìn tó máa gbẹ́ anything. Ṣé ẹ̀yin mọ adúrú ogun lọ́gọ̀ àwọn èèyàn tí àwọn Fúlàní ń pa nínú igbó lójoojúmọ́ ni tí àgbọ̀ kankan ní tán pa láàrin ìlú láwọn ẹsẹ̀ kúkú yẹn? Ṣàgbọ́n kankan àgbọ̀. Ẹ máa lọ sí police station, police station wọ́n máa dá èkéèsì yẹn dáhùn ni pátá àwọn Fúlàní tí ó wà láàrin ìlú àtàrà gbowó fún wọn pé kọ́ máa pariwo ẹ̀ síta. Àwọn ọmọ ọkọ ìlú Uromi ní Edo State, wọ́n ṣe bẹ́bẹ́, wọ́n ṣe bí àwọn baba ńlá kú baba wọn ṣe ń ṣe láyé ìgbà ìwáṣẹ̀. Àmọ́ olóṣèlú ilẹ̀ Yorùbá mélòó lẹ́rí tó sọ̀rọ̀ lórí eléyìí? Nítorí pé olórí burúkú ni gbogbo wọn lápapọ̀. Nǹkan tí wọ́n máa jẹ ni wọ́n ń wá lọ́dọ̀ àwọn Fúlàní. Nǹkan tí wọ́n dẹ̀ ń jẹ, àwọn Fúlàní ń bà á jẹ́. Ìwọ ni kó má lọ nà gẹ̀rẹ̀, kó má lọ lanú lẹ̀, kó má lọ sùn ẹ̀gbẹ́. Ẹ ṣe wọ́n níṣekúṣe kí ohun tó ń rò nílẹ̀ yìí kó sáré tán pápápá ní àwọn Fúlàní yẹn bí wọ́n ti bá wọn ètè bá tiwọn jẹ́ dànù, gègé wọn lápá, gé wọn lẹ́sẹ̀. Ẹ má ṣe fídíò ìdí gẹ̀dẹ́ àṣẹ ìyá fún wọn, ilẹ̀ máa mọ́. Àwọn akẹ́kọ̀ọ́ ọmọ kọ́ni wà náà. Tó bá yá, tíjọba gan bá rí i pé àwọn kan, àwọn arábí kan kú, ọmọ tó ń pa wọn, àwọn gan wọn ò ní wá mọ́, wọ́n máa sá. Tó bá pa ẹyọ kan nínú wa, ẹ pa 10, ẹ pogún, ẹ pọgbọ̀n, kájọ máa ka scores bẹ́yìn. Èèyàn ọmọ káàárọ̀ jíire pàtàkì, ẹ̀yin náà ẹ wo ìwà tí governor Edo State tó wù, tó ń pè ní Monday Okpebholo. Ẹ wo ìwà tó wù lórí ọ̀rọ̀ yìí. Ẹ wo bó ṣe sáré ṣe kíni, bó ṣe flex muscle lórí wípé wọ́n pa àwọn ọ̀daràn Fúlàní. Àtìgbà tí Fúlàní ti ń pa àwọn aráàlú ẹ̀, àgàgà àwọn Uromi yìí, níbo ni governor yẹn wà? Kò sọ̀rọ̀ sókè, ó lọ hibernate, ó lọ sápamọ́. Ṣe ti rí pé ara wọn ni àwọn Fúlàní ń jà fún? Wọn ò kí ẹ̀ nípa aráàlú. Àmọ́ o, ẹ má gbàgbé wípé ìbò èmi àti ẹ ló gbé governor wọlé. Tí ó bá ṣe nǹkan kan tí ò tẹ́ wa lọ́rùn, a lè yọ́ dànù bẹ́ẹ̀ ní yọ jìgà. Ẹ̀yin náà ẹ wo situation ní Rivers State tí wọ́n yọ Fubara dànù látàrí ìwàkuwà tó ń wù láàrin ìlú. Àwọn alágbára ọlọ́pọlọ kúkúrú máa ń gbàgbé wípé kí ni, àwọn ọ̀lẹ tó jẹ́ aráàlú ló ń gbé alágbára dépò alágbára kí á pa. Edo State governor ó sáré sack vigilante boss yẹn, ọ̀gá vigilante tó wà nínú ìlú yẹn, látàrí pé wọ́n dáná sun àwọn Fúlàní ọ̀daràn, àwọn Fúlàní àpààyàn, àwọn Fúlàní onígbèsùmọ̀mí.
Same governor yìí kò lo gbogbo energy tó lò lórí ọ̀rọ̀ yìí tó ṣe ń fẹ̀ fún tó sáré bẹ̀rẹ̀ sí lọ kó àwọn èèyàn yìí. Kí ló tí ò lo the same energy lórí àwọn Fúlàní tó ń pààyàn, kí irú ọ̀rọ̀ báyìí má bàa ṣẹlẹ̀, kí irú event báyìí má bàa ṣẹlẹ̀, kí irú incident báyìí má bàa ṣẹlẹ̀? Ẹ jọ, títa ni Governor Monday Okpebholo tó wá ń ṣe gangan báyìí? Political career ló máa ń ju àwọn olóṣèlú lójú. Ẹ̀mí aráàlú ò nítumọ̀ kankan sí wọn. Ẹrú Fúlàní ní gbogbo wọn. Ẹ wo bí àwọn Fúlàní ṣe ń lo agbára ilẹ̀ wa láti fi bá wa jà. Ṣé ìwọ lè lo Fúlàní láti bá Fúlàní ẹgbẹ́ ìjà? Látọdún tí Fúlàní ti ń pa wá nílẹ̀ wa, ẹ̀ẹ̀mélòó ni àwọn olórí wọn sọ̀rọ̀ wípé à, ìwà táwọn Fúlàní ń wù ò dáa o? Ẹ̀ẹ̀mélòó? Àwọn ọba wa ló tún bá máa sọ̀rọ̀ bí olórí burúkú lẹ́nu. Àwọn ọba òfò, àwọn ọba játijàti, àwọn ọba kọ́ba, olórí burúkú, ọba dìgbòlugi, ọ̀mùgbó, ọba Olúìwò Abdulrasheed Adéwálé elétekéte, elétèjọ̀ǹpà, olórí burúkú ọba. Látìgbà tó ti fẹ́ ọmọ Fúlàní ló ti ń hùwà bí ọmọ àlè tó jẹ́ gangan. Òbò Fúlàní ti dùn mọ́. Òbò wo ló fẹ́ wà lábẹ́ Fúlàní tó ju òbò pẹlẹbẹ lọ? Níbi tí àwọn òbò pàǹpà, òbò tó yọ bọ́ńdú, àwọn òbò Ugandan girls, àwọn òbò gidi ní táwọn òbò gidi wà. Fẹ́ bẹ́ẹ̀ lọ ọ̀tẹ̀, ṣé ìwọ dó Uganda rí? Kenyan girls ńkọ́? Àbí àwọn ọmọ Saudi? Ó ga pọ̀ sí fún wọn rí? O miss. Ìwọ tó bá lọ ń dó akátá, òbòkóbò ló ń dó yẹn. Kò sóbò kankan nídìí akátá. Òbò wọn ò dá. Òbò ọmọ akátá 15 years nǹkan, òbò ẹ ti bàjẹ́. Torí pé kí ni machine ti bòbò wọn jẹ́, machine ló máa ń lò. Òbò lòbò Uganda, àwọn òbò tó nípọn, òbò fẹ̀ǹfẹ̀, àwọn òbò aláwẹ́, àwọn òbò kóbò bí òbò ìnàkí. Ṣé ìwọ róbò ìnàkí rí? Ẹ̀yin ará Nàìjíríà, ẹ̀ ń travel, ẹ̀ ń travel, ẹ̀ mọ̀jú kẹ́kọ̀ọ́ máa náà àpà, ẹ̀ máa ṣe jákujàku lójú yóò là. Ẹgbẹ́ ń travel ni ẹ̀ máa rá àwọn nǹkan mèremère tẹ́ ẹ̀ rírí. Lóòótọ́, a ní gbogbo àwọn ẹranko yìí náà lọ́dọ̀ wa o, àmọ́ a máa ń pa wọ́n jẹ ni. Zoo wa, bá dé zoo wa Nàìjíríà, kò sí ẹranko kankan ńbẹ̀. Táwọn ìlú àgbáyé tó yẹ ká níbi safari fẹ́ pé àwọn ẹranko oríṣiríṣi máa wà bẹ́ẹ̀ nínú jungle, táwọn máa tá máa invest lórí nǹkan tá a ní. A ní kìnìún, a ní giraffe, a ní gbogbo ẹranko tó wà lágbàáyé, elephant, a ní Nàìjíríà yẹn. Kódà ilẹ̀ Yorùbá pàápàá, a ní ní gbogbo igbó wa yẹn. Àmọ́ àmójútó epo nìkan wọ́n ṣe kí ni lọ́rọ̀ rí mọ́. Àwọn wá gba àwọn Fúlàní láyè kó máa pa wá. Ẹjọ́ ìlú tí ẹ pé gbogbo bọ́jẹ̀tì wọn orí security lọ ná sí, báwo lẹ fẹ́ grow? Àwọn tó wà nídìí bọ́jẹ̀tì yẹn kò ní jẹ́ kí insecurity yẹn lọlẹ̀, nítorí pé bẹ́ẹ̀ ṣe ń pump owó sí yẹn, àwọn ọmọ yẹn bẹ́ẹ̀ sọ̀wọ́ is a very good business deal for them. Àwọn ìjọba wa ń rí àwọn ọmọ tó ń ṣe, àmọ́ ó ṣe tó wù wọ́n, wọn ò structure Nàìjíríà bóyá máa ga. Ìwọ tó wà nínú ìlú yẹn, ó kàn lè wà frustrated ni, but o ò mọ bí ìlú yẹn ṣe wà. Tó bá wà ń ta ló máa rí Nàìjíríà tán. Gẹ́gẹ́ mo ṣe ń sọ, mo bèèrè lọ́yẹ̀ pé ṣé oróbò ìnàkí rí? Lọ Uganda kó lọ wo ìnàkí live. So ìwọ láì pé òbò Nàìjíríà nìkan ló ń dó, àwọn òbò Nàìjíríà yẹn náà, àwọn òbò tí ò dáa ní àwọn òbò olóṣó lọ dá àwọn ọmọ Uganda gidi. Àwọn Uganda girls làwọn yẹn ń fẹ́ǹsì iná ìṣá ń gbọ́. So ibẹ̀ láyé wà báyìí. So àwọn yẹn Nigerian girls tó bá ti ṣe é lọ sí, tó bá ti ṣe jákujàku sẹ́, máa wò ó tí ẹ̀ wọ sliding sí DM ọmọ Uganda tí wọ́n bá rí, wọ́n máa ń ní ìdí wọn báyìí, hefty hefty yansh. Èmi like ìdí o. Ah, ó gábò sẹ́yìn ẹni tó bá ní ọmọ tó bá nídìí àtẹ̀yìn ló tí wọ́n máa dó. Ìyẹn ní dìgbòlugi Olú Ìwó, ọba kọba, ọba òfò, ọ̀mùgbó ọba, ọba tó ń ṣe yahoo, ọba tí ò níyì, ọba ẹ̀tẹ̀, ọba Fúlàní tó ń pe ẹlẹ́mìà, odindi ọba aládé, ọba olórí burúkú ló wá torí òbò pẹlẹbẹ, òbò ọmọ Fúlàní tó wá ń dalẹ̀ baba ńlá kó bàbá tiẹ̀ láàmú. Owó tí Saudi ń pọ́ǹpù fún dìgbòlugi Olú Ìwó yìí láti ọ̀dọ̀ Shaitan of Sokoto tó pe ààrẹ sọ́tà yẹn láti gbalẹ̀ Yorùbá fún wọn ló ń da Rashidi láàmú. Ìwọ tí Saudi tó ṣàmà fún lówó, wọ́n ṣàgbọ́dọ̀ rí àrídájú wípé ò ń ṣe títọ́ wọn, ò ń ṣiṣẹ́ owó táwọn gbé fún ẹ. O gbọ́dọ̀ máa da ilẹ̀ bàbá tiẹ̀ láàmú, kó máa dá láàmú dáadáa. So gbogbo àwọn videos tó ń ṣe tó fi ń dalẹ̀ Yorùbá láàmú yìí, wọ́n máa send ẹ̀ sí Shaitan of Sokoto àti Saudi. Ibẹ̀ lówó gbẹ̀mú tí máa jáde fún Olú Ìwó tẹ̀yìn wò yẹn. Jọ, báwo ni kò ṣe ní mú amúra kíkankankan láti máa dà wá láàmú sí dáadáa? Nítorí pé bó bá ṣe dà wá láàmú sí nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ lówó ẹ̀ ṣe máa pọ̀ sí lọ́dọ̀ Saudi àti ọ̀dọ̀ Shaitan of Sokoto. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, dìgbòlugi Rashidi, ọba kọ́ba Rashidi létekéte létèjọ̀ǹpà Olú Ìwó, ó lọ kọlu Ọ̀ọ̀ni, ìyẹn Ọ̀ọ̀ni ìrìṣà fún ara ẹ̀ o, Ọ̀jájá tiwantiwa ló lọ ń sọ̀sọ́kùsọ nípa Ọ̀ọ̀ni of Ifẹ̀. Àwọn ọba mìíràn ló wá fún dìgbòlugi Rashidi lésì. Àwọn Fúlàní yẹn, wọ́n ń push Rashidi láti wó structure wa nílẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n ń wish bẹ́ni pé kí Ọ̀ọ̀ni of Ifẹ̀ kó jẹ́ mùsùlùmí.
Bíi tiwọn kí wọ́n lè jọ máa hùwà kíwà. Ìyẹn ọba tiwa Ògúnwùsì Ẹni Ìtàn Adéyẹyè, ọmọ àlè gbáà ní Rashidi Olúìwò elétekéte olórí burúkú ọba yìí. Ṣẹ́rí ikú kan ṣe máa rò sọ́ba ni, àìjẹ́ bẹ́ẹ̀ ó yẹ kí eléyìí kó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ojú wa náà ló máa ṣe ná. Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìkéde pàtàkì tí ẹ nílò láti mọ̀ ní wípé gbogbo wa là ń pariwo wípé àwọn ọlọ́pàá ò ṣe iṣẹ́ wọn bí iṣẹ́ láàrin ìlú wa Nàìjíríà yẹn. Ẹ wò, ọlọ́pàá tí a ní ní ìlú wa kò tó nǹkan kan. Jọ, ẹni mélòó ló fẹ́ kí ọmọ tiẹ̀ gan ṣiṣẹ́ ọlọ́pàá? Ṣé ìwọ lè gbà kí ọmọ tiẹ̀ lọ ṣe ọlọ́pàá? Kàkà bẹ́ẹ̀, gbogbo yín lẹ̀ ń kó àwọn ọmọ yín dà sínú ilé kéwú láti kẹ́kọ̀ọ́ bí wọ́n máa ṣe máa di akéwú tọrọ jẹ, akéwú dẹrú, akéwú purọ́, akéwú di jìgòlò, akéwú di tọ́ọ̀gì, akéwú da pààyàn, akéwú di bàbá aládò, akéwú dìdàkudà lọ́la. Population wa ní Nàìjíríà yẹn, ó jẹ́ less than approximately 250 million. A dẹ̀ ní about 300,000 police. Ó ti kéré jù, and by United Nations recommendation, at least it should be 225 police officers for every 100,000 citizens. So tó wá mean wípé a nílò bí ọlọ́pàá 1.2 million láti lè ṣe aláàbò lórí population wa of 250 million yẹn dáadáa. Àmọ́ 300,000 ọlọ́pàá la ní péré, a wà short of about 900,000 police officers for effective policing. Èyí tó tún wá burú jáì, àwọn VIPs, very important personalities, wọ́n ti wá pín àwọn ọlọ́pàá yìí mọ́wọ́. Bí àwọn ọlọ́pàá tún ṣe kéré tó yẹn, àwọn tó tún wá pín wọn mọ́wọ́ làwọn VIP, bí àwọn olóṣèlú, àwọn billionaires tó wà láàrin ìlú àti àwọn nǹkan kan ṣá, bí àwọn ọba. Ìbájì irú Farouk Kíjìpá, bàbá aládò, ọmọ bàbá aláṣọ òfin yẹn tó jẹ́ àrọmọdọ́mọ bàbá olóbì láti ilẹ̀ Fúlàní lọ́hùn, òun náà ń lo ọlọ́pàá. Ara àwọn ọlọ́pàá tó yẹ kó máa dáàbò bò Olúwa lélẹ́yìí, ó wá ń dáàbò bo èèyàn kan. So bíi 50,000 ọlọ́pàá ni a ní tó ń ṣọ́ àwọn aráàlú péré. Nínú 300,000 tá a ní, bí 50,000 ló ń ṣọ́ àwọn aráàlú. Àwọn bíi 250,000 yòókù, àwọn VIP ló ń lọ́ àtàṣe wọn mọ́. Tó dẹ̀ jẹ́ pé already náà tẹ̀tẹ̀lẹ̀ àwa short of ọlọ́pàá. Nínú 1.2 million tá a ní ìdí, 300,000 péré la ní, a ṣe ní 900,000 to go. Ìwọ̀nba 300,000 tá a tó wá nìyẹn, àwọn VIP ló wá pọ́n mọ́wọ́. Ìdí nìyẹn jẹ́ pé àwọn ọmọ tálíkà ní ikú ń parí pakúpa. Ẹ jọ, báwo ni wọ́n ṣe ní wa máa pa wá? Àwọn Fúlàní yẹn, wọ́n mọ gbogbo eléyìí, torí pé kí ni? Àwọn ló wà nínú ọlọ́pàá, wọ́n wà nínú sójà, wọ́n wà nínú security structure wa ní Nàìjíríà yẹn. Gbogbo àṣírí lọ́mọ. Ìdí nìyẹn tó fi ń pa wá, torí pé wọ́n mọ̀ wípé àwọn ọlọ́pàá wà overstretched, wọn ò ní time. Tí ìjọba ilẹ̀ tiwa tó bá tiẹ̀ gbà ìyẹn, ìjọba Nàìjíríà o, tó bá gba àwọn ọlọ́pàá tuntun wọlé, ẹjọ́, báwo ni wọ́n ṣe fẹ́ máa rí owó oṣù sọ fún wọn? Nítorí pé Nàìjíríà tí ẹ̀yin ń wò yẹn, ìlú akúṣẹ̀ ni, àlówó kankan, alóhun tó lè dówó fún wa, àmọ́ àwọn kan ni wọ́n ràgàbò. Ojú kan ṣoṣo ni gbogbo wa ń ronú sí, iṣẹ́ àgbẹ̀ oníṣẹ́ ilẹ̀ wa jọ. Ṣé ìjọba yà sí iṣẹ́ àgbẹ̀ mọ́? Iṣẹ́ àgbẹ̀ ni wọ́n fi kọ́ Cocoa House nìbàdàn ní Dùgbẹ̀. Ó tiẹ̀ ti wá di àṣà tí a fi ń búyàn báyìí wípé kí ni ìwọ àgbẹ̀ burúkú yìí. Jọ ṣé jíjẹ́ àgbẹ̀ ó wá jẹ́ ohun tí ò dáa ni? Ìwọ ọmọ ẹran játijàti yìí, ṣé tí ò bá sí àgbẹ̀, ṣé ìwọ lè wà láyé? Ìlú òyìnbó tí gbogbo wa ń sá lọ yìí, tí ò bá sí àgbẹ̀ ńbẹ̀, ǹjẹ́ ṣé ìlú òyìnbó máa dùn? Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n máa ń ní ẹ iṣẹ́ wà ní Canada, máa bọ̀ o. Iṣẹ́ àgbẹ̀ ló fẹ́ máa ṣe, pé wàá máa pick fruit o lóko kókò, máa pick fruit picker lásán ló fẹ́ lọ ṣe o. Wàá sáré bẹ́, wàá bẹ́ gbá ọ̀nà, wàá máa lọ ṣe Thanksgiving, wàá máa sọ pé o ti ṣoríire, pé ó fẹ́ visa, kó fẹ́ lọ ṣiṣẹ́ lóyìnbó. Iṣẹ́ wo ló fẹ́ lọ ṣe? Iṣẹ́ àgbẹ̀. Wọ́n yìí jẹ́ ló ń bú àwọn àgbẹ̀ ilẹ̀ wa pé àgbẹ̀ lásán lásán. Jọ, níbo lọpọlọ wa wà? Ẹ jọ, ẹ jẹ́ kí gbogbo wa yẹra wa wò, ẹ jẹ́ kí gbogbo wa ká yẹ ìrònú wa wò gidigidi, ìsọ̀rọ̀ sí wa, ìfẹ́ orílẹ̀-èdè wa ó ṣe pàtàkì. Tí àwọn kan bá ń bà á jẹ́, ẹ jẹ́ kí àwa kan máa tún ṣe. Pàápàá ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ wa ò ní bàjẹ́. Ọ̀rọ̀ orí ahọ́n kọ́ o, torí pé kí ni? Ọlọ́run tí ọlọ́dẹ ń ké pè, òun náà ni olè ń ké pè. Òmìnira dọwọ́ wa, àwa la máa gbára wa lẹ̀, ìjọba kọ́. Ẹ jẹ́ kí gbogbo àlọ́ jìra, ká dúró déédéé, ká dúró dọ́gbadọ́gba, kí ẹsẹ̀ wa múlẹ̀ ṣinṣin, kí ọkàn wa le koko. Àwọn ẹgbẹ̀rún kan wọ́n máa ń sọ fún wa pé kí ni oògùn ò dá, àwọn dẹ̀ ń di àdó mọ́ra kiri. Ṣé kò sí agbára nínú Kùránì mọ́ ni? Ṣé Àlá ò mọ gbogbo nǹkan mọ́ ni? Ṣé Àlá ò kí ń ṣe olùdáàbòbò mọ́ ni? Ṣé ọ̀dọ̀ Àlá kọ́ la ti wá, ọ̀dọ̀ Àlá náà kọ́ la máa padà sí? Tó kí ló wá dé tí àgbà àfáà tó wá di ẹni tó ń sá lọ́dọ̀ Àlá?
Tí ò fẹ́ lọ, tí ò fẹ́ kú, kó sì lọ pàdé àlá, kó lè tètè lọ gba 72 virgins ẹ̀ lọ́rùn? Kí ló fà á tó fi wá ń di ẹni tó ń di àdó mọ́ra káàkiri jọ? Ṣé kò nígbàgbọ́ nínú àlá mọ́ ni tó fi ń ṣe kí n tó fi ń fi àdó lásánlàsàn tó fi ń ṣe alágbẹ̀kẹ̀lé? Ṣé ìmọ̀ ni ò ti bàjẹ́ bẹ́yẹn? Kò ṣe ṣíríkù ló ń ṣe yẹn. Ṣé tí wọ́n bá ti ń lo ṣẹ̀ríà nílẹ̀ káàárọ̀ òjíire, ṣé wọn ò ní gé Farouk Kíjìpá babaláàdó? Ṣọ́ọ̀ ní gé lápá, wọn ní gé lẹ́pẹ́sẹ̀ dànù? Àrọ́mọdọ́mọ ọmọ bàbá olóbì, ṣé kò ẹ̀kan lẹ̀ ló kò pa? Nítorí pé kí ni ó lọ ń lo àdó, ń kó àdó sápò káàkiri, kò nígbàgbọ́ nú àlámọ̀. Ó tún sọ pé òun máa ń pa ẹ̀jẹ̀ sórí àdó yẹn. Ìwọ náà kàn wo nǹkan kàn imagine ni àwọn àfáà tó ń sọ fún ọ pé àdó ò dáa o. Wọ́n dẹ̀ fún gbọ̀ngàn Kùránì verse fún ẹni fún kò fún ìwọ wá dídàkudà, wọ́n bá yé tiwọ́ jẹ́ tó fi di ọ̀mùtí ọ̀sán gan, látàrí pé o gọ̀, ìwọ di onítẹ́tẹ́ ọ̀sán gangan. Ṣé ìwọ nǹkan máa ń fi gbogbo nǹkan bẹ́yẹn ṣe yàn? Àwọn àfáà yẹn náà dẹ̀ ni wọ́n máa ń ṣe àwọn òògùn burúkú báyẹn. Ó wá di ẹni tó jẹ́ pé kí ni gbogbo ayé ń rí sá. Kí ló fà á? Nítorí pé o gbọ́n lójú ara tiẹ̀, wọ́ọ̀dẹ̀ ló gọ̀ jù. Babaláwo fẹ́ náwó ẹ̀jẹ̀ ni ẹ̀, babaláwo na scam, babaláwo na yahoo. Ìwọ owó dẹ̀ gọ̀ lójú ara tiẹ̀ o. Ó lè jẹ́ nǹkan ₦5,000 ló yẹ kó o ṣe kí ayé ẹ̀ fi dáa, kó nítumọ̀. Irọ́, o prefer kó ṣáà máa fi owó tiẹ̀ kó máa fi jẹ pepper soup jọ. Kí wàá ní àbọ̀dé pepper soup tó ti ń jẹ bọ̀ látọdún yìí? Ìgbésẹ̀ tó yẹ kó o gbé kí ilé ayé tiẹ̀ lè nítumọ̀, o ò gbé, torí pé onígbàgbọ́ nínú àlá, wípé àlá lọmọ gbogbo nǹkan. Àáfàá tí ìwọ gbójúlé yìí sìn, òun ló tó wá ń kó àdó sápò rẹpẹtẹ káàkiri, débi pé ó tó ń kó àdó sápò alápò jọ. Ṣé ojú ẹ̀ ò ti clear báyìí? O ò mọ iye ìyàwó tó ti kú mọ́ ẹ lórí, àwọn tí ò tiẹ̀ kú gan mọ iye ìyàwó tó ti fẹ́lẹ̀ tó ti lọ, látàrí pé wọ́n sọ fún ẹ wípé kí ni àmúwá àláàní, nítorí pé ó ṣẹlẹ̀ sí ànábì kan nígbà kan. Tí ìwọ ò mọ̀ pé àsìkò ní gbogbo nǹkan ni? Àsìkò tó légungun láti gbé àwọn ìgbésẹ̀ kan nípa ayé ara tiẹ̀, tètè gbé. Àìjẹ́ bẹ́ẹ̀, tiẹ̀ kàn máa bàjẹ́ lásán ni. Má fòwúrọ̀ ṣeré, ọ̀rẹ́ mi. Múra síṣẹ́, múra sí ọ̀rọ̀ gbèsè ayé ẹ, múra láti jọ́kùnrin, múra láti máa jẹ́ kí 1,000 akéwòtọ́rọ́ jẹ́ ọ̀lẹ́ àfàjò. Kìkì aṣọ bí àlùbọ́sà tó ṣe wòdí bí ìwòdí kẹ́tẹ́kẹ́tẹ́, tàwọn àwé láwà ní òfò, láwà ní ìyà, láwà ní àdánù káàkiri ìlú, tàn máa ro owó bẹ́ẹ̀ Nàìjíríà káàkiri pẹ̀lú oṣù káwọn. Má jẹ́ kó tàn ẹ́ jẹ, má jẹ́ kó máa mú ọpọlọ tiẹ̀ ṣeré. Múra sí ọjọ́ ọ̀la tiẹ̀, torí pé kí ni, ọjọ́ ń lọ. Ìwọ̀nba tá a wí lè ní Ọlọ́run ní ṣe láwìí mọ́ fún wa. Àwa la máa sọ, ẹ̀yin lè máa gbọ́ o.